Pẹ̀lú Mr. Kẹ́hìndé tó ra màálù fún Muyideen, òun náà ó dúró stand wípé ìwọ Muyideen ìsáláìmoore ní ọ́. Muyideen àti Muyideen, in fact, ó yẹ kí wọ́n bíyàn dáadáa. Ṣé ẹ̀ ń ti Muyideen sí ọ̀nà ni àbẹ́ ẹ̀ ń tì sígbó? Àwọn àbá tí wọ́n ń tiẹ̀ lọ́yìn, wọ́n kò bóyá o ti ní property, o ti ní ogún, o ti ní ogún, wọ́n kò bóyá o ti worth million.
Ní mo lọ lọ.
Mo ń lọ Nàìjíríà.
Kí lẹ fẹ́ lọ ṣe?
Mo fẹ́ lọ bá Àgbàlá Gabriel. Owó tá a dá fún Muyideen gbà yẹn, mo fẹ́ gba owó mi padà.
Tí wọ́n dìde ìrànlọ́wọ́ fún ọ lọ́jọ́ kìíní àná tí wọ́n dáwó fún ọ, àwọn ará diaspora wọ́n ti ń dìde o. Bóyá o mọ̀, wọ́n ti ń dìde báyìí sí, wọ́n fẹ́ gba property wọn padà, owó.
Only Jesus TV.
Àmúkíwa gbogbo olólùfẹ́ ìkànnì Only Jesus TV ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí pátápátá jákèjádò gbogbo àgbáyé, yálà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí ni, United States ní, United Kingdom ní, jákèjádò ibikíbi yòówù tó lè jẹ́. A kú oṣù tuntun lórúkọ Jésù. Ọdún dá sí méjì báyìí, ẹ̀mí wa tó rí ìdajì àkọ́kọ́ lórúkọ Jésù yóò rí ìdajì kejì. A ó rẹ́yìn ọdún yìí láyọ̀ àtàlàáfíà, ọdún yóò ní rẹ́yìn wa. Oṣù tuntun yìí á tù wá lára lórúkọ Jésù. Àmàrí tiwa ṣe, àánú Ọlọ́run ní fi wá sílẹ̀. Kí ló gbé mi wá ní kíákíá? Torí kò fi bẹ́ẹ̀ sí àkókò. Fídíò yìí bákan náà kò ní gùn púpọ̀, ṣùgbọ́n ní kúkúrú, ní ṣókí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Only Jesus TV, gbogbo àwa tí a mọ ohun tó ń lọ láàrin Àgbàlá Gabriel àti Muyideen, ẹ̀rí pọ̀, ọ̀rọ̀ Muyideen ti ń fẹ̀jú báyìí, ó ti ń fẹ̀jú, ó ti ń fẹ̀jú. Ẹ̀rí báyìí, alábọ́run ti ń di ẹ̀rù mọ́ Muyideen lọ́wọ́, ó ti ń di ẹ̀rù mọ́ Muyideen lọ́wọ́. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ah ah ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ah, ó ṣe, ó ṣe lọ́wọ́ ọmọ tó ń jẹ́ irú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣáìdì Muyideen, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Muyideen, gbogbo ẹ̀yin tẹ́ ń ti Muyideen lẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ọjọ́ orí, tẹ́ ń gbé ọjọ́ orí, tẹ́ ń gbé rù bí wo háràhárà, tẹ́ ń gbé ọjọ́ orí, tẹ́ ń gbé rù, tẹ́ ń ti Muyideen lẹ́yìn pé ah, àgbàlagbà ni, ó ju Àgbàlá Gabriel lọ, ó ju Àgbàlá Gabriel lọ, ṣó yẹ kí Àgbàlá Gabriel náà, tẹ́ ń tì lẹ́yìn, ẹ̀ nífẹ̀ẹ́ Muyideen, ẹ tún fẹ́ Muyideen, ẹ túbọ̀ fẹ́ ba ayé ẹ̀ jẹ́, ẹ fẹ́ payé Muyideen, ẹ fẹ́ payé ẹ̀hún pátápátá. Ẹ rí báyìí, ah, ó mà ṣe o. Ibi tí ẹ bá bá Muyideen dé, ojú yín àti Muyideen, ojú yín àjọjá. Tẹ́ ń sọ yìí pé ṣó yẹ kágbàlá Gabriel náà, tẹ́ ń finá mọ́, tẹ́ ń finá mọ́, tẹ́ ń finá mọ́, ṣó yẹ kó máa fọ toilet, tẹ́ ń kó àwọn ọ̀rọ̀ burúkú sí ní sàmọ́ pé Yorùbá sọ pé tí ò bá gbọ́yìn kì inú ò ní bàjẹ́. Ẹ̀ ń kó àwọn ọ̀rọ̀ burúkú sínú Muyideen. Muyideen náà ò ṣe ọmọlúàbí tẹ́lẹ̀ náà ni, òun gan ò gbádùn ni, kò ń ṣe ọmọlúàbí tẹ́lẹ̀. Tó bá yẹ pé ó jẹ́ ọmọlúàbí ni, Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní ẹni tá a kọ́ níkà tó hùwà ìkà, òun gan fúnra ẹ̀ ó fẹ́ tinú ẹ̀ ṣe ni. Muyideen gan ò ń ṣe ọmọlúàbí, kò ní ìwà ọmọlúàbí lọ́wọ́, ó kàn ráàánú gbà ní. Apple chance torí yẹn ó ṣìlò, ó ṣìlò orí àǹfààní, orí oore ọ̀fẹ́, orí oore ọ̀fẹ́ bàǹtàbàǹtà bí eléyìí. Ah, ìwọ tó ò ní ìrètí kankan, tọ́lọ́ ń pọ̀n síjú àánú ẹ̀ tó dá ìrètí padà fún ẹ látọ̀dọ̀ ikọ̀ àtiríjú ẹ̀ tí a ń pè ní Àgbàlá Gabriel, ẹ tó síjú àánú ẹ̀ tá a gbé ẹ látinú gọ́tà, látinú ẹrẹ̀fọ̀ ẹ tí ọ̀rẹ́ oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ lórí gbà, àánú lórí gbà, oore ọ̀fẹ́ yẹn ó ṣì lò, àánú yẹn ó ṣì lò. Àwọn tí ò dẹ̀ nílàákàyè, tí ò lóye ibi tiẹ̀ náà, wọ́n tún wá ṣe kí ni, wọ́n túbọ̀ ń tiẹ̀ sígbó, wọn ọbẹ̀ sòótọ́ ọ̀rọ̀, wọ́n tiẹ̀ sígbó. Ìgbà tó jà fún òmìnira ń sìn, tó gba òmìnira, tó gba document ilé, nígbà tó béèrè òmìnira, tó gba property, tó gba document ilé, ó ti gbàgbọ́ pé òrùka ti dé ọwọ́ olórùka báyìí, ó kò bá bẹni tó máa bọ́. Ó ti gbàgbọ́ pé ọwọ́ ọmọ ti tẹ̀kú dà ẹ́, ó yẹ kó béèrè ikú tó máa pa bàbá ẹ̀. Ó ti rò pé ayé ti tán síbẹ̀. Òun nìyẹn. Ṣọ́ra yí ẹ lóde báyìí, ṣọ́ra yí ẹ lóde. Àwọn tó dáwó fún ẹ lọ́jọ́ kìíní àná, sórí wọn ni wọ́n ti ń dìde o, wọ́n ti ń dìde kó lè mọ̀ pé ò ní kankan, ò ní nǹkan kan, ò ní nǹkan kan. Kòròfo ní ẹ, kòròfo ní ẹ. Àgbàlá Gabriel ni Ọlọ́run lò gẹ́gẹ́ bí áńgẹ́lì rẹ, ó dẹ̀ ti kó lábẹ́ oore ọ̀fẹ́ yẹn. Àgbàlá Gabriel ni Ọlọ́run lò fún ọ gẹ́gẹ́ bí áńgẹ́lì rẹ. Sórí báyìí sí, ìgbàdo dẹ̀ ti kó lábẹ́ oore ọ̀fẹ́ yẹn báyìí sìn, ó ti àwò àṣírí ẹ̀ ti ń fa hàn báyìí sìn, ó ti ń fi hàn pé kòròfo ní ọ́.
O ò jámọ́ kankan. So àwọn tí wọ́n kàn ṣáadé rí ẹ lọ́sàn-án gangan, àwọn àáfàá tí wọ́n kàn ṣáadé, àwọn àáfàá kan wà tó jẹ́ pé òun lóòótọ́ ni wọ́n mọ òtítọ́, wọ́n dẹ̀ dúró lórí òtítọ́, wọ́n dẹ̀ bẹ́ẹ̀ ń sọ òtítọ́, wọ́n dẹ̀ ń sọ òtítọ́ fáwọn àáfàá tó jẹ́ pé wọ́n ń tiẹ̀ lẹ́yìn náà. So àwọn àáfàá tí wọ́n ń tiẹ̀ lẹ́yìn, wọ́n kò bóyá o ti ní property, o ti ní ogún, o ti ní ogún, wọ́n kò bóyá o ti worth millions, o ti worth ẹ̀, o ti worth ìwọ náà sì o pé yàtọ̀ bá máa fi worth property tó bá máa tà, ó máa léye tó máa jẹ́. Ṣé wípé àwọn tí wọ́n dìde ìrànlọ́wọ́ fún ọ lọ́jọ́ kìíní àná, tí wọ́n dáwó fún ọ, àwọn ará diaspora, wọ́n ti ń dìde o. Bóyá o mọ̀, wọ́n ti ń dìde báyìí sí, wọ́n fẹ́ gba property wọn padà, owó tí wọ́n dá, wọ́n fẹ́ gbà padà lọ́wọ́ Àgbàlá Gabriel. Tàbá dẹ̀ fa gbòòrò, gbòòrò máa fa gbó. Ọ̀rọ̀ Yorùbá kan ló sọ bẹ́ẹ̀ pé tá bá ti fa gbòòrò, gbòòrò á fa gbó. Ẹ̀rí báyìí, tá bá ti porí ajá, a máa porí kòkò tá a fi sè é. Ọ̀rọ̀ Yorùbá tún nìyẹn. Ẹ̀rí báyìí sìn, nígbà tí àwọn tó dáwó fún Àgbàlá Gabriel, àwọn ará diaspora, nígbà tí wọ́n bá béèrè owó wọn táwọn dá fún wọn Muyideen, particularly Muyideen, ìwọ nìkan ni ó dìdí mention. Ẹ máa wo fídíò yẹn sìn, màá play fídíò yẹn fún yín. Ó kì í tẹ̀ tó kí n tó sọ̀rọ̀ síwájú sí, ẹ jẹ́ ká jọ wo fídíò yẹn. Ẹ wo fídíò yẹn.
Daddy, ń bọ̀ lẹ́ lọ?
Mo ń lọ Nàìjíríà.
Okay, that's all. Kí lẹ fẹ́ lọ ṣe?
Mo fẹ́ lọ bá Àgbàlá Gabriel. Owó tá a dá fún Muyideen gbà yẹn, mo fẹ́ gba owó mi padà lọ́wọ́ ẹ̀. Mi ò lè fún omi, ò lè fún Muyideen aláìmoore kí n fún lówó. Wọ́n á fún, wọ́n á kọ́lé fún, wọ́n á sílé iṣẹ́ fún. Kí ló tún wá láyé ẹ̀? Wọ́n ní wọ́n fẹ́ ta lé yẹn. Mo wá fẹ́ lọ bá Àgbàlá Gabriel bá owó mi, mo fẹ́ gbà padà. Mi ò lè owó mi, mi ò lè fún ingrate human being, èèyàn tí ò mórè kan fún lówó mi. Ó tún wá sàn láà, ó tún sọ nonsense. Mo ń lọ bá Àgbàlá Gabriel. Owó tí mo dá fún Muyideen gbà yẹn, Muyideen tí Muyideen nìkan ni o, mo fẹ́ lọ gbà padà. Mo fẹ́ gba owó mi padà. Àti bóyá tán bá ti ta, wọ́n ní wọ́n fẹ́ ta lé ẹ̀, tán bá ti ta lé ọ̀kan fún mi lé yẹn, kí n gba ilé yẹn. Owó mi ò lè fún owó mi fún aláìmoore ènìyàn. Àwọn useless person kan tó ń wá sí online, wọ́n tún bẹ̀bẹ̀ owó fún wọn, ò lè sọ pé kó ṣiṣẹ́. Are you guys normal? Are you okay? Mo ń lọ, mo ń bọ̀ báyìí, mo ń bọ̀.
Ẹ káàbọ̀ padà. Ṣe rí fídíò yẹn? Ṣe rí pé particularly òun mention Muyideen wípé owó tó ń dá fún Muyideen? Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ má gbàgbé, kì í ṣòwò nìkan. Iṣẹ́ mi, wọ́n wà unite ni, wọ́n wà in union ni. Diaspora yìí ló ní forum. Àwọn nìkan kọ́ ló ń sọ̀rọ̀. Ohun tó ti mú kí ẹni yẹn ti dìde. And Mr. Kẹ́hìndé náà, ẹ má gbàgbé Mr. Kẹ́hìndé tó ra màálù fún Muyideen, òun náà ó dúró stand wípé ìwọ Muyideen sí aláìmoore ni ọ́. Ẹ pé bàbá yìí náà sọ̀rọ̀ náà pé aláìmoore ni ọ́, Muyideen. Ah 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 ah, Muyideen, tí wọ́n gan bá ń kọrin tí ò bá dùn, ó fi etí ara ẹ̀ gbọ́. Ẹ ìgbé ayé tó gbé, ìwà tó wù, ìwà ìdójútì nígbà ni. Ìyá Muyideen, in fact, oh, bíbí rẹ̀ ò ṣe fowó rà o, bíbí rẹ̀ kò ṣe fowó rà. Ìyá Muyideen àti Muyideen, oh, in fact, oh, ó yẹ kí wọ́n bíyàn dáadáa. Ṣé ẹ̀ ń ti Muyideen sí ọ̀nà ni àbẹ́ ẹ̀ ń tì sígbó? Àgbàlagbà yín ṣe lágbàlagbà. Ẹ tẹ́ ẹ bá sí láyé, tẹ́ ẹ bá sí láyé, a máa gbogbo yẹn máa sọ pé tó pé bí Muyideen ò níyà ni. Tó bá níyà, ìyá ò bá tọ́ sọ́nà, ayé kò bá má ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ lójú ayé yẹn wà láyé báyìí, ayé Muyideen dẹ̀ rí báyìí lọ. Ẹni tó ti wà, ẹni tó jẹ́ pé a gbé nínú lórí àtàn tá a dẹ̀ fi sínú pálásì, orí oore ọ̀fẹ́ gbà. Ṣe mọ̀ pé Mẹfibóṣẹ́tì nínú Bíbélì, ṣe mọ̀ yín pé ìyẹn tẹ̀tún kọ́, ìyẹn tẹ̀tún ní ẹ̀tọ́ sí, ó ní ẹ̀tọ́ sí oúnjẹ ọba, ó ní ẹ̀tọ́ sí àwọn nǹkan tó wà láàfin tó gbọ́ ọmọ ọba lè ìran ọba lòun tẹ́lẹ̀. Ṣùgbọ́n ayé ẹ̀ lójijì, kádàrá yí padà fún òun náà, ó dẹni tó ń sùn ta, òun náà dẹni tó ń sùn ẹ̀gbẹ́ gọ́tà, ó dẹni tí ò nílé mọ́. Ẹ̀rí báyìí, nítorí baba ńlá ẹ̀, ìwà tí baba ńlá ẹ̀ hù tó tá à ń pè ní Sọ́ọ̀lù tó bí Jonathan bàbá Mẹfibóṣẹ́tì, nítorí ìwà tó hù, ẹ̀rí báyìí, Mẹfibóṣẹ́tì kò ní ẹ̀tọ́ sí ohun tá à ń pè ní ẹ̀tọ́ ní ààfin, ohun tá à ń pè ní ogún ọba kò ní ẹ̀tọ́ sí mọ́. Ṣùgbọ́n ó ràánú gbà. Dáfídì, àánú Dáfídì wárí, ó padà sí ààfin. Ìwọ yìí, ìwọ Muyideen, ìwọ tún lò, ó tún lò, ó lò sí Mẹfibóṣẹ́tì tá à ń sọ yìí, tó kó lè mọ̀ pé apple chance pátágbà lóní, kò yẹ pé ó ní ẹ̀tọ́ sí ohunkóhun ní ààfin, kò yẹ pé ó ní ẹ̀tọ́ sí ohunkóhun ní ààfin. Kì í ṣe pé bóyá oúnjẹ ààfin, oúnjẹ ọba, ogún ọba tọ́ sí ọ. Ó kàn ráàánú gbà ni, ó kàn ráàánú gbà. Ọlọ́run ó gbé áńgẹ́lì dìde fún ọ tá a mọ̀ sí Àgbàlá Gabriel, ó dẹ̀ fọ́ jáde nínú ẹ̀rẹ̀, ó dẹ̀ mú owó náà ààfin lọ, ó dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ bà ààfin jẹ́.
Ó gbé ẹ kúrò lórí ẹni, ó dẹ̀ gbé ọ sórí ibùsùn, orí ibùsùn, orí foam. Ó gbé ẹ sórí ibùsùn, orí ibùsùn, ṣùgbọ́n ó ṣe kí ni? Ó yí bọ́lẹ̀. Ọmọ orí ẹni tó bá ti gbé sórí foam, orí tó gbé sórí orí tìmùtìmù, ó máa yí bọ́lẹ̀ ni. Òun lọ́rẹ̀ Muyideen, owó tó wà lágbàlá Gabriel táyé ẹ tó ti ń gún régé, tètò ti ń tò fún ayé ẹ jẹ́jẹ́, ètò ayé ẹ ti ń tò lọ, ó ti ń tò lọ ibi tó yẹ kó ra farabalẹ̀ sí. Ogun yẹn dẹ̀ ti ayé ẹ jáde. Ogun òmìnira, òmìnira ẹ̀ṣẹ̀, òmìnira ìparun, òmìnira ẹ̀ṣẹ̀. Tẹ́tẹ́ tẹ́tẹ́, ṣé tẹ́tẹ́ lè òmìnira àbínú ìdè? Ó tún fẹ́ ẹ afọ́jú láláìgbàgbọ́, wọn ò mọ orí. In fact, wọn afọ́jú pátápátá gbà ní aláìgbàgbọ́, wọn ò mọ sí Ọlọ́run. Bíbélì sọ̀rọ̀, ó ní wèrè ní ọ̀rọ̀ àgbélébùú létí àwọn tó bá ń ṣègbè. Ó ní ọ̀nà kan wà tó dàbẹ́ ní kó dára ní ojú ènìyàn, ṣùgbọ́n òpin ẹ̀ ikú ni, ikú ni. Nǹkan tó ń jà fún, òmìnira tó ń jà fún yìí, lójú ara tiẹ̀ ló ti right, lójú ara tiẹ̀ ló ti tọ́. Ó mọ̀ pé ó fẹ́ lọ kéré ẹbọ inú ogun ni, ogun tí Àgbàlá Gabriel fẹ́ gbà ọ́ kúrò nínú ẹ̀, ó tún jà fún ẹ. Ọmọdìyẹ ìwòmọdìyẹ, wọ́n ní má lọ sátàn lọ jẹun, ó ní ibẹ̀ ló fẹ́ lọ. Ẹ kò lè ṣe bó ti rí báyìí sìn. Ọyẹ́ tí ń kìlọ̀ fún onítòbí ẹ kan ṣoṣo, ìwọ onítòbí kan ṣoṣo, ọyẹ́ tí ń kìlọ̀ fún ọ báyìí, orí báyìí sìn. Ẹ wọn lè sọ pé wọn ò ní sọ pé kọ́mọdé kó má dàgbé, kó má dànù gbogbo ẹ. Wọn ò lè sọ pé ọmọdé kó má dẹ́tẹ̀. Yorùbá sọ pé a kì í sọ fún ọmọdé kó má dẹ́tẹ̀. Tó bá ti lè dánú gbogbo àwọn alátìlẹyìn ẹ tó ń tì ọ́, tó ń tì ẹ́, nígbà tí àwọn ará diaspora bá dìde sí ọ, orí pé Àgbàlá Gabriel ló bá ọ̀fọ̀ kankan mọ́, òun ń tẹ̀síwájú nínú iṣẹ́ ìjẹ́ tọ́lọ̀ ń gbélé lọ́wọ́, kò tiẹ̀ rí tiẹ̀ rò. Nítorí pé kí ni ẹ díẹ̀ ní Àgbàlá Gabriel gan nínú ọ̀rọ̀ yìí. Àwọn tó gbé ọ dìde, tó ràn ọ́ lọ́wọ́ nípasẹ̀ Àgbàlá Gabriel, àwọn gangan ni wọ́n lọ́wọ́ sọ̀rọ̀ ẹ báyìí. Ṣóra yìí ẹ báyìí sìn, àwọn tó bá ń ka ojú orí ipò ojú Àgbàlá Gabriel lọ, òfin 10 years jù lọ, sórí pé ìbànújẹ́ lọ́jọ́ orí. Ọjọ́ orí kọ́ ni issue. Ọjọ́ orí just a number. Ohun tó gbélé ayé dà, ohun tó gbélé ayé ṣe gangan gangan, òun gangan gangan, òun gangan là ń sọ nípa ẹ̀. Ọjọ́ orí ẹ, kí ló fi dà lẹ́gbẹ̀ẹ́ títì? Ọjọ́ orí ẹ, kí ló fi dà pẹ̀lú òfo òfo? Òun ta ṣájà pálí, kìkìdá pálí ló kó kọ́ra olóhùn ta ṣájà. Ọjọ́ orí ẹ, ìrísí ẹ kò yàtọ̀ sí wèrè. Ọjọ́ orí tó gbé sórí yẹn kò dá nǹkan kan fún ọ o, kò dá nǹkan kan fún ọ. Ọjọ́ orí yẹn, nínú ọjọ́ orí yẹn, o ò mà nílé lórí o. Nínú ọjọ́ orí yẹn, o ò mà níyàwó. Nínú ọjọ́ orí yẹn, o ò ní iṣẹ́ kan pàtó pé tó bá jí làárọ̀, mo ní ṣọ́ọ̀bù tó mo fẹ́ lọ sí, tí mo fẹ́ máa trade, tí mo fẹ́ máa ṣòwò níbẹ̀. Ọjọ́ orí yẹn kò settle ẹ nígbà yẹn. Ọmọ tó wá fi 10 years jù lọ, ẹ̀rí báyìí, òun ló wọnú ayé ẹ, táyé ẹ tó nítumọ̀. Ó rí rẹ̀ arrange ayé ẹ, ó tún ayé ẹ tò, ó wá dẹni tó nílé. Wọ́n wá kó ọ̀rọ̀ sí ẹ lágbárí pé ó ṣe kọ́lé fún ẹ nínú chọ́ọ̀chì ẹ̀, wọ́n wá ó ṣe kọ́lé fún ẹ nínú chọ́ọ̀chì ẹ̀. Ta ló yẹ kó máa fògo fọ́lọ́run títí lálẹ́, kó máa dúpẹ́ àánú àtòrí tọ́lọ̀ ṣe fún ẹ? Ó kọ́lé sínú ṣọ́ọ̀ṣì ẹ o, kò kọ́lé sínú ṣọ́ọ̀ṣì ẹ o, ìwọ ló ń control odidi ilé bungalow, two bedroom flat, ìwọ ló ń control ẹ̀, ìwọ ló ń control ẹ̀. Abọ̀ nítorí inú ṣọ́ọ̀ṣì ẹ̀kọ́ ló tún kọ́lé sí. Ó lè jẹ́ one of the estate or external estate, outside the estate, within the so àti kò tẹ̀ wá jẹ́nu ṣọ́ọ̀ṣì gan. Ó ní ó tó ní sèṣì ni, so lọ́rọ̀ lẹ́nu ni ẹ ṣó ló tó bá yẹ pé àwọn tó fẹ́ ba tiẹ̀ jẹ́ tí wọ́n gan fún ẹ̀gbọ́n tó dẹ̀ ronú, kó ronú jinlẹ̀, kó ronú jinlẹ̀, tí wọ́n ń kọ̀rọ̀ sí ẹ ní agbárí, tó ń sọ yìí pé ẹ kò yẹ kó máa tẹ̀lé ọmọ inú ẹ, kò yẹ kó máa nù ẹ́. Ta ni wọ́n bá nà? Ṣé wọ́n tó ń ṣe bí ọmọdé yìí? Ṣé o lọ́jọ́ orí nípa tara, ṣùgbọ́n nípa tẹ̀mí o ò lọ́jọ́ orí náà, ọmọdé ní ẹ̀ náà. O ò mọ bọ́ọ̀tún yàtọ̀ sósì, o ò mọ̀ yàtọ̀ láàrin búburú àti rere, o ò lè dá ìrònú rò ẹ, o ò mọ̀ yín pé ìgbé ayé tó ń gbé yìí tó fẹ́ padà síbẹ̀ yìí kò dáa. Èèyàn tó bá ṣe nǹkan tí ò dáa ẹ, tí ò dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe yìí ò dáa, ọmọdé nì, kò tí ì ní làákàyè. Ọmọdé ló máa ń ṣe nǹkan tí ò mọ̀ pé nǹkan yìí ò dáa, á tún máa sunkún lé lórí, á máa jà fún nǹkan tó wrong. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ ẹ ṣe rí. So wọ́n tiẹ̀ ojú Àgbàlá Gabriel, ojú àgbàlá, gbogbo ojújú Àgbàlá Gabriel lọ, kí ló fi dà? Kí ló fi dà? Wọ́n wá tiẹ̀, wọ́n tiẹ̀, wọ́n tiẹ̀, wọ́n máa tiẹ̀ dénú kòtò báyìí, wọ́n á padà lẹ́yìn ẹni, wọ́n á sọ ẹ́ di erin kárílé kó wá jọba, erin kárílé kó wá jọba, tí wọ́n máa fi tì ọ́ sínú kòtò.
Wọ́n á tì ọ́ sínú kòtò tán, wọ́n á padà lẹ́yìn ẹ. Àgbàlá Gabriel, ẹni tó lọ́n wà lẹ́yìn ẹni, ẹni tí gbogbo ayé wà lẹ́yìn ẹni, nítorí pé kí ni? Ọlọ́run lò ó takuntakun ní àkókò wa yìí fún àwọn ènìyàn. Kò fi tẹ̀sìn ṣe, Kìrìsìtẹ́nì ni, mùsùlùmí ni, oníṣẹ̀ṣe ni, kò fi ṣe. Áńgẹ́lì Ọlọ́run wá sórí ilẹ̀ alàyè tó ṣe kí ni, tó ń ṣiṣẹ́ tó lọ́run rán ni. So àwọn Kìrìsìtẹ́nì ń gbàdúrà fún, àwọn mùsùlùmí ń gbàdúrà fún, àwọn oníṣẹ̀ṣe ń gbàdúrà fún, àìmọye àwọn pásítọ̀ tó ń gbàdúrà fún, àìmọye àwọn àfáà tó ń gbàdúrà fún, àìmọye àwọn oníṣẹ̀ṣe tó ń gbàdúrà fún, àìmọye àwọn tó tiẹ̀ jẹ́ pé wọn ò ṣe pásítọ̀, wọn ò ṣe mùsùlùmí, wọn ò ṣe àfáà, wọn ò ṣe oníṣẹ̀ṣe, wọn ò ṣe kankan, tó ṣe pé wọ́n kàn ṣáà wà tí wọ́n ń gbàdúrà fún. Èèyàn mẹ́rin ló ń gbàdúrà fún ẹ, Muyideen? Sọ fún mi, ṣé iṣẹ́ owó ẹ̀ gan, ṣé ó tiẹ̀ tó gbàdúrà fún ọ? Wo gbogbo àwọn pages pátápátá, àwọn ibi tó ti ṣe, tó ti sọ̀rọ̀, tó ti ṣe content, tó ti sọ̀rọ̀, tó dá TikTok lẹ̀, tàbí àwọn ibi tí wọ́n ti tó ti fídíò ẹ, àwọn tó gbé ọ, tó gbé gbogbo àwọn comment tó lọ lọ́wọ́, èpè èpè ló ń forí gbà lójoojúmọ́. Èpè díẹ̀díẹ̀ ló dẹ̀ ń pòkú gbẹ́. Èpè ló ń forí gbà lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́. Ah, Muyideen, kí ló tó ba ayé ara ẹ jẹ́ báyìí? Kí ló dé tó ba ayé ara ẹ jẹ́? A fool at 40 is a fool forever. Ẹ kí ló dé? Ó yẹ kó o sùn, ó yẹ kó o sùn, kó o pe àrò àti ọ̀dọ̀fin tó wà nínú ẹ, kó ṣe kí ni, kó wá kó wójútùú sọ̀rọ̀ ayé ẹ. Kàkà kó wójútùú sí, o túbọ̀ ń da ìrìnàjò ayé ẹ rú ni. O túbọ̀ ń da ìrìnàjò ayé ẹ, o túbọ̀ ń dàrú. O múra tán, ìwà àtìyẹ́ ẹ gba human rights lọ. Ẹ lọ, ẹ tún kó ọ̀rùn síra yín lẹ́sẹ̀. Ẹ gba human rights lọ, ẹ tún kó ọ̀rọ̀ síra yín lẹ́sẹ̀, ẹ tún kó ọ̀rọ̀ síra yín lẹ́sẹ̀. Nísẹ̀ kó wá ojútùú bí ayé ẹ ṣe máa dáa, kó gbé ìgbésẹ̀ tó tọ́, ẹ kó gbé ìgbésẹ̀ tó yẹ. Tíyàn bá ti fi ibi sú olóore, ohun tó burú gbà ni. Tíyàn bá fi ibi sú olóore, ohun tó burú gbà, ohun tó burú gbà, ohun tó burú gbà ni kéèyàn fi ibi sú olóore. Ìgbé ayé tó padà sí, ìgbé ayé asán. Ìgbé ayé tó padà sí, ìgbé ayé òfo ló padà sí. Ẹkún tí ìyàwó ẹ̀ sùn lọ́jọ́ kìíní àná nígbà tó jáde nínú ní ọ́fíìsì Àgbàlá Gabriel tó gba document lé, ẹkún tí ìyàwó ẹ̀ sùn lọ́jọ́ kìíní àná, ẹkún tọmọbìnrin yẹn sùn, ó nítumọ̀. Ẹkún yẹn yé, because ó jẹ́ nǹkan kan kó tó dípa Àgbàlá Gabriel rí ọ. Ó jẹ́ nǹkan kan. Àgbàlá Gabriel ló ti jẹ́ nǹkan. Àgbàlá Gabriel ni wọ́n ti mọ̀ ọ́. Àgbàlá Gabriel ló ti jẹ́ èèyàn. Ta ló mú ẹ tẹ́lẹ̀? Ta ló mú ẹ tẹ́lẹ̀? So tó bá ń jáde lọ kúò ní Àgbàlá Gabriel, ọmọbìnrin yẹn mọ̀ yẹn pé o ti ń jáde lọ kúò nínú oore ọ̀fẹ́, o ti ń jáde lọ kúò nínú ojú rere Ọlọ́run ẹ. So ó mọ̀ yìí pé ìyà ńlá, ìyà ńlá, ìyà ńlá ló fẹ́ lọ fi ọwọ́ ara rẹ̀ fà. Ìpọ́njú ńlá ló fẹ́ lọ fọwọ́ ara rẹ̀ fà. Muyideen, ah, ó mà ṣe o. Ó ṣe mí lànà fún ọ, ó ṣe mí lànà fún ọ, Muyideen. Ojú gbà mí tì fún ọ. Ìyá tó di ẹ̀bẹ̀ náà kò lè tọ́ ọ sọ́nà, ó túbọ̀ ń tì ọ sígbó. Ẹ̀yin àáfàá tẹ wà lẹ́yìn Muyideen, ẹ káre. Àwọn àáfàá tó lòtítọ́, tó lòtítọ́, wọ́n ń bá yín sòtítọ́ ọ̀rọ̀, ẹ ò gbọ́. Tẹ bá ibi tẹ bá bayé Muyideen jẹ́ dé, ojú yín àjọjà. Ẹ wo gbogbo olólùfẹ́ kan lórí Jesus TV, ẹ̀yin náà ẹ sọ èrò ọkàn yín. Àwọn ará diaspora, wọ́n ti dìde o. Wọ́n náà fẹ́ gba owó táwọn dá f'Àgbàlá Gabriel, àwọn fẹ́ gbà padà lọ́wọ́ Àgbàlá Gabriel. Ẹ gbọ́, báwo lẹ ṣe rí sí? Ṣé Muyideen nílé àbí kò nílé? Ẹ gbọ́, kí lè èrò ọkàn yín? Ẹ̀yin náà sọ sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ ṣe kò jẹ́ bó ṣe jẹ́. Èmi ni ọmọ yín, Evangelist Daniel Taiwo Ọlọ́fiṣàwò, aka Holy Jesus. Títí dìgbà mìíràn, àlàáfíà ni fún yín.